Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sàlámì, Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Ní tèmi máa ń ṣe lórí social media ni pé mo máa ń kọ́ wa ní àwọn nǹkan tí àwọn baba ńlá wa tó ń lò láyé àtijọ́ tó sì ń wúlò fún wọn, tó fi dàbí pé ìgbà tiwọn ó tún dáa ju ìgbà tiwa tá a pè lọ́làjú yìí lọ, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ewé àtegbò. Ní tí mo fẹ́ sọ fún wa lónìí òun ni oògùn kan tó wúlò fún gbogbo abiyamọ. Yálà abiyamọ ọkùnrin ni àbí abiyamọ obìnrin, gbogbo ẹni tó bá sì ń bímọ lọ́wọ́lọ́wọ́, àbí tí ọmọ rẹ̀ tó sì ń bímọ, àbí tí ẹbí rẹ̀ kan tó sì ń bímọ lọ́wọ́lọ́wọ́, ẹ bá mi kọ oògùn yìí pamọ́, kẹ́ ẹ sì ṣe ni kó má jẹ́ pé ẹ kọ̀ kọ́ lásán. Nítorí pé kí jàǹbá kó tó dé lèèyàn ti máa ń ṣe oògùn yìí sílẹ̀. Kì í ṣe pé tí jàǹbá bá dé tán láṣẹ̀ṣẹ̀ máa sáré ẹ̀ káàkiri. Kí ni oògùn náà ń ṣe? Báwo náà ṣe é ṣe? Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ bọ́n ṣe ń ṣe ná kó tó di pa máa sọ ohun tó ń ṣe. Tá a bá fẹ́ ṣe é, ẹ bá mi wá ewé ìdàìko. Ewé wo náà ń pè ní ewé ìdàìko? A rí i pé nínú ìgbàgbọ́ Yorùbá, oríṣi ewé kan wà tó ṣe pé tí ọdẹ tó bá ń lọ nínú igbó, tó bá fi ara tó bá fi kan ewé yìí, ó máa ṣìnà, kò ní mọ ibi tó ń lọ mọ́. Yóò mọ ibi tó ń lọ ṣùgbọ́n kò ní mọ ọ̀nà ibi tó fẹ́ gbà dé bẹ́ẹ̀ mọ́. Ìyẹn ni wọ́n ṣe ń pe ewé náà ní amọ́dẹṣìnà. Bákan náà, ewé yìí náà la tún pè ní ewé dàìko. Bá a pè ní dàìko, a pè ní amọ́dẹṣìnà. N tó ń jẹ́ dàìko òun náà ni pé ká ṣìnà nínú igbó, ká máa pòyì lójú kan. Nínú ìgbàgbọ́ Yorùbá, Yorùbá gbàgbọ́ pé àwọn àgbẹ̀ tó bá ń lọ nínú oko, tó bá fi ara kan ewé dàìko, wọ́n á ṣìnà, wọ́n á máa pòyì lójú kan, wọn ò sì ní mọ̀ pé ojú kan òun làwọn wà. Èyí náà ṣe ń pe orúkọ ewé yìí ní ewé dàìko àbí kàn pè ní ewé amọ́dẹṣìnà. Èèyàn lè bẹ eléwé ọmọ ní ewé yìí, bákan náà sì ni èèyàn lè bẹ àgbẹ̀ tó bá dá mọ̀. Tá bá ti mú ewé yìí, á wá kó pẹ̀lú ewé gbégbé àti èpo ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Ọ̀gẹ̀dẹ̀ yìí tí a máa fi ń dín dòdò, òun ni à ń pè ní ọ̀gẹ̀dẹ̀ àgbagbà lédè Yorùbá. Tá bá ti kó mẹ́tẹ̀ẹ̀ta tá kó sínú apẹ, kí là ń pè lápẹ? Òun ni pot tí a fẹ́ fi jó nǹkan. Á wá kó mẹ́tẹ̀ẹ̀ta yìí, á kó síbẹ̀, á wá fi odidi atare kan, á fi sí, á wá jó. Tá bá ti jó, ẹ̀tù tá a jó ń bẹ̀ yìí, á lọ̀ kó kúnná, á wá dà sínú àdí ẹ̀yàn. Tá bá ti dà síbẹ̀ tán, ó ti di òògùn. Iṣẹ́ tó máa ń ṣe ni pé bọ́mọ bá jẹ oúnjẹ burúkú lójú oorun, ẹ jẹ́ ká fún ní ṣíbí kan mu. Téèyàn bá fura pé àsàsí ń bá òun jà, ẹ kó mu ṣíbí kan, kó sì tún máa fi òògùn yìí kó máa fi para. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, á ṣẹ́gun àsàsí náà. Bí nǹkan bá rìn lára èèyàn tí ò mọ̀ tó ń rìn lára òun, àsàsí máa ń fa irú ẹ̀. Kírú ẹni bẹ́ẹ̀ kó mu ṣíbí kan, kó sì fi tú, kó tún fi para. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, yóò ṣẹ́gun àsàsí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó da tó da lẹ́ẹ̀ máa gbọ́ látẹnu Dr. Ọlálékan Sàlámì. Ẹ lè pàdé mi ní orí TikTok náà, Aláàfin Ìṣẹ̀ǹbáyé òun náà ni. Ìdí tá a wá fi ń sọ nípa òògùn yìí ó yàtọ̀ sí ìdí tí gbogbo ẹni tó wà lórí social media tó fi ń sọ nípa òògùn ìbílẹ̀. Ìdí tèmi fi ń sọ tèmi òun náà ni láti polówó ẹgbẹ́ kan. Orúkọ ẹgbẹ́ náà òun ni Association of Africa Tradition and Culture. Ẹgbẹ́ ta rẹ́gísítà pẹ̀lú ìjọba àpapọ̀ nílùú Àbújá. N tí a máa ń ṣe nínú ẹgbẹ́ yìí òun ni pé kí ni ìwọ mọ̀ nípa òògùn ìbílẹ̀? Tó bá sọ nínú ẹgbẹ́ náà, ẹlòmíín náà á tún sọ tiwọn. Àwa tá wá lé ní 200 la wà nínú ẹgbẹ́ náà. Ṣé rí pé lè ti túmọ̀ sí pé ìwọ tó bá mọ òògùn ẹyọ kan tó bá sọ nínú ẹgbẹ́ yẹn, tí kálukú náà bá sọ tiwọn, wà á di èèyàn tó mọ òògùn bíi 200 lóríṣiríṣi. N tá à ń ṣe ń bẹ̀ nìyẹn. Ẹgbẹ́ ni tó sì ní òfin tó ní ìlànà, kì í ṣe ẹgbẹ́ tí àyè jìbìtì wà ń bẹ̀. Téèyàn bá ní lọ́kàn pé à tóun bá wọnú ẹgbẹ́ náà, òun á lè ráyè lu jìbìtì, kó mú kúrò lọ́kàn. Láti lè darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, ₦2,500 ní registration, ₦2,500 òun ní ID card, ó jẹ́ ₦5,000 téèyàn máa san kó tó lè wọnú ẹgbẹ́ náà. Kì í ṣe dandan, ẹni tó bá wúlò fún ni. Ibi tí a máa sanwó náà sí àti account number ẹgbẹ́ náà, ẹ kàn sí olùdásílẹ̀ ẹgbẹ́ náà, Dr. Lekan Salami, lórí WhatsApp number tuntun tí mò ń lò ń sìn, 080 07087613016. Á dára fún wa o. Ìwọ tó wá ń rò lẹ́mìí bóyá pé ṣóòótọ́ ni ẹgbẹ́ náà àbí irọ́ ni àbí jìbìtì ni, ẹ̀wọ́ náà o lè bá wa pàdé nínú ìdánilẹ́kọ̀ọ́ ojúkojú tá a máa ń ṣe. Èyí tá a fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, January 4 òun la fẹ́ ṣe nílùú Àjà nípínlẹ̀ Èkó. Tẹ́ bá ti dé Àjà, èèyàn ṣáà ti béèrè pé ibo ni Olómù Community Secondary School wà. Olómù Community Secondary School yìí, ibẹ̀ ni à ń bọ̀ tó bá di January 4. Ẹ bá Dr. Lekan Salami pàdé lójúkorojú àti àwọn oríṣiríṣi oníṣègùn. Bẹ́ẹ̀ náà ni ẹ rí àwọn wòlíì ńbẹ̀, ẹ sì rí àwọn àáfàá ńbẹ̀ tó máa dá wa lẹ́kọ̀ọ́ nípa àwọn nǹkan tí ọmọ ẹ̀dá tó ń fojú ẹ̀dá ẹgbẹ́ wọn rí. Bẹ́ẹ̀ sì ni ìpàtẹ ṣègùn ó wà lọ́jọ́ náà. Àwọn iṣẹ́ táwọn èèyàn ti dánwò dáadáa tó ń ṣiṣẹ́ dáadáa á kó wá lójúkorojú táwa tà ní owó pọ́kú níbẹ̀ tó bá di ọjọ́ náà. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin tẹ́ bá wá síbi program náà, àwọn ẹ̀bùn ọ̀fẹ́ kan wà tá a máa ń pín. Àti bí ọdún 7 la ti ń ṣe program yìí bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló lè jẹ́rìí sí. Ìwọ náà ó lè jẹ́ pé wọ́n ní ẹ̀rí kàn nínú ọdún tó ń bọ̀ yìí. Ìwọ náà wá fi program yìí wá fi bẹ̀rẹ̀ ọdún tuntun. Kí ìwọ náà wá wo bí December ọdún tó ń bọ̀ bí ó ṣe rí nínú ìgbésí ayé rẹ̀. Á dára fún wa o.